Ẹlòmíì á sọ wípé kí ni ẹ̀ ní gbogbo ibi tẹ́ ń kà yìí? Ẹ sọ fún wa, ṣé ká san ìdá mẹ́wàá àbí ká má san ìdá mẹ́wàá? Kò ń ṣe èròǹgbà wa nìyẹn nínú ẹ̀kọ́ yìí. Èròǹgbà wa kò ń ṣe pé láti sọ fún wa wípé ẹ san ìdá mẹ́wàá, ẹ má san ìdá mẹ́wàá, kò ń ṣe èròǹgbà wa nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín lórí ayé wa. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní àǹfààní láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yìí àti olùkọ́ rẹ̀. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó jọba lọ́kàn wa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yé wa yékéyéké, ká sì lè rìn déédéé nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú ní abẹ́ àkórí ẹ̀kọ́ tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Òun náà ni a pè ní ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá. Torí pé ó yà pé ìgbà tí mo kọ́ jáde, tí mo kọ́kọ́ jáde, mi ò pè ní ọrẹ àtinúwá. Ó ṣe pàtàkì ká pè ní ọrẹ àtinúwá. Àtinúwá nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní willing offering, free will offering. Ọrẹ àtinúwá àti ìdámẹ́wàá, ohun gangan ni àkórí ẹ̀kọ́ wa ní òní. Nǹkan tí mo fẹ́ tẹnu mọ́ jù òun ni ìhà tó yẹ kí a kọ sí àwọn nǹkan tó bá jẹ́ wípé wọ́n wà nínú májẹ̀mú láéláé, ìyẹn gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Ìdí ẹ̀ ò ní wípé ṣé mọ̀ pé ní àná ní abẹ́ àkórí ẹ̀kọ́ yìí, nígbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ara nǹkan tí mo sọ fún wa ò ní wípé ọ̀rọ̀ ìdámẹ́wàá, torí pé mò ń tẹnumọ́ ìdámẹ́wàá, ìdámẹ́wàá ni mo sì ń tẹnumọ́ jù. Ọ̀rọ̀ ìdámẹ́wàá, ibi tó ti jẹyọ jù ò ní lábẹ́ májẹ̀mú láéláé. Ìyẹn ni pé nǹkan tó ń pè ní ìdámẹ́wàá, tá a bá sọ pé kí tiẹ̀ ni wọ́n ń pè ní ìdámẹ́wàá, nǹkan tí wọ́n ń pè ní ìdámẹ́wàá, tá a bá fẹ́ mọ̀, inú májẹ̀mú láéláé, ìyẹn ni abala Bíbélì tá à ń pè ní májẹ̀mú láéláé, inú ẹ̀ là á lọ. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n máa ń sọ wípé a sí lábẹ́ májẹ̀mú láéláé, a kò yẹ ká tẹ̀lé májẹ̀mú láéláé. Àwọn mìíràn sì sọ, wọ́n á sọ pé wọ́n á la, wọ́n á ní pé a jẹ́ onígbàgbọ́ ò sọ pé ká má tẹ̀lé májẹ̀mú láéláé, nítorí náà ó yẹ ká tọpinpin kí ni nǹkan tí Bíbélì sọ nípa àwọn nǹkan wọ̀nyí. Nítorí pé tá a bá tọpinpin rẹ̀, nǹkan tí yóò já sí fún wa ni pé a ó lè mọ ìhà tó yẹ ká kọ sí ohunkóhun tá a bá rí nínú májẹ̀mú láéláé. Kò ń ṣe ọ̀rọ̀ ìdámẹ́wàá nìkan, ṣùgbọ́n oríṣiríṣi àwọn nǹkan mìíràn ló wà nínú májẹ̀mú láéláé. Jẹ́ ní ti ẹ̀kọ́ sọ fún wa ká tó tẹ̀síwájú pé ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ ìdí ẹ̀ tó yẹ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá ó ní wípé ìgbà míì wà tó jẹ́ pé wọ́n ti ń fi owó sílẹ̀ nínú ìjọ Ọlọ́run, tó sì jẹ́ wípé bóyá ó ń kọ wọ́n lóminú nípa bí wọ́n ṣe ń ná owó yẹn, wípé bóyá wọn ò ná owó yẹn ní ọ̀nà tó tọ́, ni wọ́n wá wò pé ẹ̀ sáà tiẹ̀ lójúṣe gan láti máa dáwó yìí gan. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ bá ń rò nìyẹn, ṣùgbọ́n kò ń ṣe ìdí ẹ̀ gan tó fi yẹ kí a ṣe àyẹ̀wò Bíbélì àtàbí àlàyé Bíbélì nípa ìdámẹ́wàá nìyẹn. Ìdí ẹ̀ tó fi yẹ ká ṣe àlàyé ẹ̀ ò ní wípé a fẹ́ mọ nǹkan tí Bíbélì kọ́ wa nípa rẹ̀ àti nípa àwọn nǹkan mìíràn. Nítorí náà jẹ́ á tẹ̀síwájú. A sọ pé lábẹ́ májẹ̀mú láéláé, ó ní ẹ̀kọ́ pàtàkì tó yẹ kí a kọ́ tí a bá ń ka májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kì í ṣe ọwọ́ kan náà tá a fi mú májẹ̀mú láéláé lèèyàn fi máa ń mú májẹ̀mú tuntun rárá. Kò ń ṣe ìhà kan náà lónígbàgbọ́ máa ń kọ sí méjèèjì. Ó ní torí tá a bá fẹ́ tẹ̀lé májẹ̀mú láéláé fún àpẹẹrẹ nísìnyí, tá a bá fẹ́ tẹ̀lé gbogbo nǹkan tó wà nínú ẹ̀. Ọjọ́ kan wà tó yẹ pé mo sọ fún èèyàn kan wípé tá a bá ní pé ká mú nǹkan, gbogbo nǹkan tí Mósè sọ, ká sì máa tẹ̀lé lọ́kọ̀ọ̀kan, oríṣiríṣi àwọn nǹkan ńlá wà ló yẹ pé à ń ṣe lónìí tó yẹ pé àti ẹ̀ ní máa ṣe. Pàápàá jùlọ, ṣé ẹ mọ̀ pé téèyàn bá ń dá oko gẹ́gẹ́ bí ẹni tó wà lábẹ́ òfin Mósè, irú irúgbìn kan péré ló gbọ́dọ̀ gbìn sínú oko yẹn. Ìyẹn ni pé ẹ lè gbin àgbàdo kẹ́ ẹ tún wá gbin ẹ̀gẹ́ sínú oko kan náà, ẹ ti dẹ́ṣẹ̀ nìyẹn. Tẹ́ ẹ bá wọṣọ, irú nǹkan kan náà, irú òwú kan náà ni ẹ gbọ́dọ̀ fi ṣe aṣọ yẹn. A gbọ́dọ̀ wọ cotton pẹ̀lú polyester kí wọ́n wá mix méjèèjì papọ̀ lábẹ́ òfin Mósè. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ló pọ̀ jáǹtìrẹrẹ, àpẹẹrẹ díẹ̀ nìyẹn.
Tó pọ̀ jáǹtìrẹrẹ lábẹ́ òfin Mósè, tó sì jẹ́ wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́ gbogbo wa la mọ̀ wípé a ní ojúṣe láti ṣe àwọn nǹkan yẹn lónìí. Nítorí náà, ṣé ó wá tọ́ láti sọ wípé gbogbo nǹkan pátá tó wà lábẹ́ òfin Mósè a lójúṣe láti ṣe, àti gbogbo àwọn nǹkan tó jẹ́ pé Jésù Kristi sọ àtàwọn ọmọ ẹ̀yìn ẹnìkan ni a ní ojúṣe láti tẹ̀lé? A ó dáhùn ìbéèrè yẹn, ṣùgbọ́n a ó ṣàlàyé bí àlàyé la fi dáhùn rẹ̀. Torí pé ọ̀rọ̀ nípa ìdámẹ́wàá là ń sọ, ẹ jẹ́ ká kọ́kọ́ wo àwọn ibi tí Bíbélì gan tiẹ̀ ti sọ nípa ìdámẹ́wàá ní inú májẹ̀mú láéláé, ká lè mọ̀ wípé májẹ̀mú láéláé ó sọ ní ọ̀pọ̀lọpọ̀ nípa rẹ̀. Ẹ jẹ́ á wo inú ìwé Lẹ́fítíkù, ìwé Lẹ́fítíkù orí 27, ìwé Lẹ́fítíkù orí 27. Tá a bá wo, ẹ jẹ́ á wo ẹsẹ̀ 30, ẹsẹ̀ 30 sí ẹsẹ̀ 32. Ó ní, àti gbogbo ìdámẹ́wàá ilẹ̀ náà, ìbáà ṣe ti irúgbìn ilẹ̀ náà tàbí èso igi, ti Olúwa ni, mímọ́ ni fún Olúwa. Bí ó bá ṣe pé ènìyàn bá rà padà rárá nínú ohun ìdámẹ́wàá rẹ̀, kí ó sì fi ìdá márùn-ún kún un, àti gbogbo ìdámẹ́wàá ọ̀wọ́ ẹran tàbí agbo ẹran, àní ohunkóhun tí ó bá kọjá lábẹ́ ọ̀pá, kí ẹ̀kẹwàá kí ó jẹ́ mímọ́ fún Olúwa. Ara ibi tí Bíbélì sọ ní ti sọ nípa ìdámẹ́wàá nìyẹn. Ẹ jẹ́ á tún lọ sínú ìwé Númérì, ìwé Númérì orí 18, ìwé Númérì orí 18, ká ka ẹsẹ̀ 21. Ó ní pé, sì kíyèsí, èmi sì fi gbogbo ìdámẹ́wàá ní Ísírẹ́lì fún àwọn ọmọ Léfì ní ìní nítorí iṣẹ́ ìsìn wọn tí wọ́n ń ṣe, àní iṣẹ́ ìsìn àgọ́ àjọ. Ẹ jẹ́ ká tún wo ìwé Deuteronomy, ìwé Deuteronomy orí 12, Deuteronomy orí 12, Deuteronomy orí 12. Ẹlòmíì á sọ wípé kí ni ẹ̀ ní gbogbo ibi tẹ́ ń kà yìí? Ẹ sọ fún wa, ṣé ká san ìdámẹ́wàá àbí ká má san ìdámẹ́wàá? Kò ń ṣe èròǹgbà wa nìyẹn nínú ẹ̀kọ́ yìí. Èròǹgbà wa kò ń ṣe pé láti sọ fún wa wípé ẹ san ìdámẹ́wàá, ẹ má san ìdámẹ́wàá, kò ń ṣe èròǹgbà wa nìyẹn. Nítorí náà, tó bá ń ṣe pé torí ẹ̀ ló ṣe ń gbọ́ ẹ̀kọ́ yìí, ẹ jẹ́ kí èròǹgbà yín kí ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó tọ́. Ẹ jẹ́ kí èròǹgbà yín ó jẹ́ wípé torí pé ẹ fẹ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ sì fẹ́ gbọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ni, ẹ fẹ́ mọ nǹkan tí Bíbélì sọ dáadáa ni. Kò ń ṣe pé bóyá láti lè sọ pé bóyá látòní lọ mi ò san mọ́ o, tàbí látòní lọ màá máa san o. Deuteronomy orí 12, ẹ já wo ẹsẹ̀ 5. Ó ní, ṣùgbọ́n ibi tí Olúwa Ọlọ́run yín yóò yàn nínú gbogbo ẹ̀yà ara yín láti fi orúkọ rẹ̀ sí, àní ibùjókòó rẹ̀ ni ẹ̀yin ó máa wá lọ, àti níbẹ̀ ni kí ìwọ kí ó máa wá, níbẹ̀ ni kí ẹ̀yin kí ó máa mú ẹbọ sísun yín wá, àti ẹbọ yín, àti ìdámẹ́wàá yín, àti ẹbọ ìgbésókè ọwọ́ yín, àti ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ yín, àti ẹbọ ìfẹ́ àtinúwá yín, àti àkọ́bí ọ̀wọ́ ẹran yín, àti ti agbo ẹran yín. Ó sọ nípa ìdámẹ́wàá náà níbẹ̀ yẹn. Tá bá tún lọ sí ìwé Deuteronomy orí 14, orí 14 ẹsẹ̀ 22 náà. Ìwé Deuteronomy orí 14 ẹsẹ̀ 22 ní pé kí ìwọ kí ó dá ìdámẹ́wàá gbogbo ìbísí irúgbìn rẹ tí ń ti oko rẹ wá ní ọdọọdún. Nítorí náà, a ó rí i pé níbẹ̀ yẹn, gbogbo àwọn nǹkan tí mo kà fún wa yẹn, àwọn ìlànà tí Mósè fi sílẹ̀ ni, pàápàá jùlọ ìlànà lábẹ́ òfin Mósè ni. Ṣé ẹ mọ̀ wípé gbogbo kò ń ṣe gbogbo nǹkan tá a bá rí nínú májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, kò ń ṣe gbogbo nǹkan tá a bá rí nínú abala Bíbélì tí à ń pè ní májẹ̀mú láéláé náà ló jẹ́ májẹ̀mú láéláé. Nítorí pé májẹ̀mú láéláé ó jẹ́ májẹ̀mú tó jẹ́ wípé ó bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì. Tá bá kàwé ìwé Hébérù orí 8, ó sọ fún wa bẹ́ẹ̀, ó ní pé májẹ̀mú tó ń bá àwọn bàbá wọn dá lọ́jọ́ tó ń pè wọ́n jáde, tó ń fà wọ́n jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Àwọn wo ló fà jáde kúrò ní ilẹ̀ Íjíbítì? Àwọn tí Mósè àti Árónì tí wọ́n kó jáde ní ilẹ̀ Íjíbítì. Nítorí náà, májẹ̀mú pẹ̀lú àwọn ọmọ Ísírẹ́lì ò ní májẹ̀mú láéláé. Ṣùgbọ́n àwọn abala kan wà nínú, àwọn abala kan wà, àwọn ìtàn àti àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tó jẹ́ wípé a kọ sínú àwọn abala Bíbélì tá à ń pè nínú májẹ̀mú láéláé, pàápàá jùlọ nínú ìwé Genesis, Tó jẹ́ pé kì í ṣe májẹ̀mú láéláé, nítorí wípé nípasẹ̀ Mósè, ẹ má gbàgbé, ni májẹ̀mú láéláé fi bẹ̀rẹ̀. Nítorí náà, tá a bá sọ wípé àwọn ìtàn Abrahamu, àwọn ìtàn Noah, àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú Ísáàkì, Jákọ́bù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn gbogbo àwọn ìtàn yẹn, Jósẹ́fù, gbogbo àwọn yẹn ń ṣe lábẹ́ májẹ̀mú láéláé. Lóòótọ́ lóòótọ́, ẹ má gbàgbé, ẹ má sì mí gbọ́. Nǹkan tí mò ń sọ ni wípé àwọn ìtàn yẹn kò ń ṣe lábẹ́ ìbáṣepọ̀ tá à ń pè ní májẹ̀mú láéláé ni wọ́n wà, nítorí pé ìbáṣepọ̀ yẹn ó bẹ̀rẹ̀ pẹ̀lú Mósè. Níbo la ti bí Mósè? Inú ìwé Exodus. Nítorí náà, àwọn nǹkan tó ṣẹlẹ̀ ní abẹ́ Genesis kò sí nínú ìbáṣepọ̀ yẹn, kò sí nínú ìbáṣepọ̀ májẹ̀mú láéláé yẹn. Màá ṣàlàyé síwájú nínú ẹ̀ bóyá tá a bá ń ṣe ẹ̀kọ́ mìíràn tó ní í ṣe pẹ̀lú májẹ̀mú méjì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Màá ṣàlàyé, pàápàá jùlọ tá a bá padà dé inú ìwé Galatia, a ó rí àlàyé díẹ̀ nípa rẹ̀. Nítorí náà, ẹ jẹ́ kí á fìyẹn sí ọwọ́ kan, kò ṣe ibi tí mò ń lọ nìyẹn. A sì rí nínú májẹ̀mú láéláé náà, a rí àwọn òfin Mósè. Lábẹ́ òfin Mósè yìí, ó ní gbogbo nǹkan tí mo kà yẹn fún wa yẹn ń ló wà. Ìyẹn ni nípa ìdámẹ́wàá. Nípa ìdámẹ́wàá lábẹ́ òfin Mósè ni a ti rí àwọn nǹkan tí mo kà fún wa nípa ìdámẹ́wàá yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Ní ìbéèrè tí mo béèrè ní ìgbà tá a bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yìí, ó ní wípé kí ni ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí onígbàgbọ́ Kìrìsìtẹ́nì onígbàgbọ́? Kí ni ìhà tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé? Tí máa kí májẹ̀mú láéláé, àwọn òfin Mósè ni mò ń bá wí. Àwọn òfin Mósè, kí ni ìhà tó yẹ ká kọ sí? Ẹ jẹ́ ká wo àwọn nǹkan kan tí Bíbélì sọ nípa ìbéèrè tí mo béèrè yẹn, kó má di pé à ń dáhùn àwọn ìbéèrè yẹn láti ọgbọ́n orí ara wa. Ẹ jẹ́ ká wo nǹkan tí Bíbélì sọ nípa rẹ̀, pàápàá jùlọ nínú májẹ̀mú tuntun. A ṣáà mọ̀ wípé a ní ojúṣe láti tẹ̀lé májẹ̀mú tuntun, àti wípé májẹ̀mú tuntun nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ńlá fi ṣe májẹ̀mú tuntun. Jésù Kristi kó tó lọ sórí igi àgbélébùú, ara nǹkan tó sọ ó ní pé èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú tuntun. Nítorí náà, májẹ̀mú tuntun, ẹ̀jẹ̀ Jésù ó ní èdìdì májẹ̀mú tuntun. Nítorí náà, kí ẹ jẹ́ ká wá wo àwọn abala májẹ̀mú tuntun yẹn. Kí ni nǹkan tí wọ́n sọ nípa ìbéèrè tí mo béèrè yẹn wípé ìhà wo ló yẹ ká kọ sí májẹ̀mú láéláé? Ìdí ẹ̀ tí mo fi béèrè yẹn ni wípé ṣé ẹ má gbàgbé wípé ìdá mẹ́wàá tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, a sọ wípé inú májẹ̀mú láéláé ló pọ̀ sí. Inú májẹ̀mú láéláé ni ọ̀rọ̀ nípa rẹ̀ pọ̀ sí. Ìdí ẹ̀ tó jẹ́ kí n ka gbogbo àwọn ẹsẹ̀ yẹn gẹ́gẹ́ bí àpẹẹrẹ ibi tí Bíbélì sọ nípa ìdá mẹ́wàá lábẹ́ májẹ̀mú láéláé. Kò ń ṣe gbogbo ẹ̀ nìyẹn o, ṣùgbọ́n mo kàn á ka àwọn nǹkan kọ̀ọ̀kan níbẹ̀. Ẹ já wo ìwé Róòmù, ìwé Róòmù orí 15, ìwé Róòmù orí 15, Róòmù orí 15 ẹsẹ̀ 4. Ó sọ nípa ìhà tó yẹ kí onígbàgbọ́ tó yẹ ká kọ sí májẹ̀mú láéláé. Ó ní nítorí ohunkóhun tí a kọ tẹ́lẹ̀, a kọ ọ́ fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ṣe rí nígbà tó sọ wípé ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀, kí ni Paul ń wí fún àwọn ará Róòmù nígbà tó sọ pé ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀? Ẹ má gbàgbé wípé àwọn ará Róòmù yìí, lẹ́tà tí Paul ń kọ sí wọn, wọn ò tí ì láǹfààní láti ka àwọn ìwé tí àwa ń kà lénìí gẹ́gẹ́ bí májẹ̀mú tuntun yẹn, láti Matthew títí dé ìwé Ìfihàn. Wọn ò tí ì láǹfààní láti ka àwọn ìwé yẹn, tàbí láti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé yẹn ni wọn tiẹ̀ tí ì kọ nígbà tí à ń sọ yìí. Nítorí náà, nígbà tó sọ wípé àwọn nǹkan tí a ti kọ tẹ́lẹ̀, àwọn nǹkan tí a ti kọ ṣáájú, kí ni nǹkan tó ń sọ? Ó ń sọ nípa nǹkan táwa ń pè ní májẹ̀mú láéláé láyé òde òní, ìyẹn láti ìwé Genesis títí dé ìwé Malaki. Nǹkan tí Paul ń sọ nìyẹn nígbà tó sọ wípé ohunkóhun tí a ti kọ tẹ́lẹ̀. Ó wá sọ ìdí ẹ̀ tí a fi kọ, ìyẹn ni pé pabambarì àwọn nǹkan yẹn, kí ni ìdí ẹ̀ àti pé kí ni báwo ló ṣe kàn wá àwọn nǹkan tí a ti kọ tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí pé àwọn tó ń bá sọ̀rọ̀ yìí, kò ń ṣe àwọn ọmọ Ísírẹ́lì nìkan ló wà ńbẹ̀. Àwọn tí ò ń ṣe ọmọ Ísírẹ́lì tí wọ́n wà ní ipò táwa náà wà, tó jẹ́ pé wọ́n jẹ́ àjèjì sí májẹ̀mú tí Ọlọ́run bá àwọn Ísírẹ́lì dá, tó jẹ́ pé wọ́n wà ní ipò tàwa náà gẹ́gẹ́ bí èèyàn dúdú, gẹ́gẹ́ bí ẹni tó wà ní ibi tá a wà yìí ní àgbáyé. Ipò yẹn ni ọ̀pọ̀lọpọ̀ náà wà nínú ìjọ Róòmù yìí, nítorí pé Róòmù yìí Ó jẹ́ ìlú ńlá tó jẹ́ wípé ìjọba amúnisìn Róòmù tó jẹ́ pé wọ́n kalẹ̀ sí láyé ìgbà yẹn. Nítorí náà oríṣiríṣi àwọn ènìyàn láti oríṣiríṣi ìlú, orílẹ̀-èdè àti ìgbèríko ni wọ́n wà ńbẹ̀ tó jẹ́ wípé wọ́n wà nínú ìjọ náà. Nítorí náà ipò tí àwa náà wà náà ló wà. Ó wá sọ pé ohunkóhun tí a ti kọ sẹ́lẹ̀, ìyẹn ni pé àwọn nǹkan tá a ti kọ ṣáájú nínú májẹ̀mú láéláé yẹn, kí ni ìdí ẹ̀, kí ni pabambarì ẹ̀? Ó ní pé wọ́n wà fún kíkọ́ wa pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Ìrètí tó ń sọ, ó ní ìrètí ìyè tó wà nínú Kristi. Ó wá ń sọ wípé májẹ̀mú láéláé yìí, nǹkan tó yẹ ká kọ́ nínú ẹ̀ ó ní nípa ìrètí tó wà nínú Jésù. Ó ní díẹ̀ tó fi sọ nítorí pé ó ní àwọn nǹkan kan tó ti sọ kó tó débẹ̀. Ẹ jẹ́ ká tún ka ìwé Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní orí 10. À ń sọ nípa ìdí ẹ̀ tí a fi ní májẹ̀mú láéláé àti ìhà tó yẹ kí onígbàgbọ́ kọ sí májẹ̀mú láéláé àti àwọn nǹkan tó wà nínú májẹ̀mú láéláé. Ìwé Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 6, ó ní pé nǹkan wọ̀nyí sì já sí àpẹẹrẹ fún àwa kí àwa kí ó má bàa ṣe ìfẹ́kúfẹ̀ẹ́ ohun búburú gẹ́gẹ́ bí àwọn pẹ̀lú ti ṣe ìfẹ́kúfẹ̀ẹ́. Kí ni àwọn nǹkan tó sọ pé ó já sí àpẹẹrẹ? Kó tó débẹ̀ yẹn, ó ti sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 1, a ó rí nǹkan tó ṣẹlẹ̀ nítorí pé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé ló ń sọ. Ẹ jẹ́ n kà láti ẹsẹ̀ 4. Ó ní pé tí gbogbo wọn sì mu nínú ohun mímu ẹ̀mí kan náà, nítorí pé wọ́n mu nínú àpáta ẹ̀mí tí ń tọ̀ wọ́n lẹ́yìn. Kristi sì ni àpáta náà, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ni inú Ọlọ́run kò dùn sí, nítorí pé a bì wọ́n ṣubú ní aginjù. Nítorí náà àwọn tó wà nínú aginjù, àwọn tó yẹ pé wọ́n ṣàṣe mọ́ṣe, àwọn tó yẹ pé wọ́n ṣẹ̀sìn Ọlọ́run, àwọn yẹn ni ó ń fi ṣàpẹẹrẹ. Ó ń sọ nípa nǹkan tó ṣẹlẹ̀ nínú ìwé Númérì orí 14, nǹkan tí Paul fi ń ṣàpẹẹrẹ fún àwọn ará Kọ́ríńtì yẹn. Ṣùgbọ́n wá sọ wípé nǹkan tó ṣẹlẹ̀ sí wọn yẹn, kí ni nǹkan tó yẹ ká kọ́ ń bẹ̀? Àpẹẹrẹ. Nítorí náà nínú gbogbo ibi tí mo ti tọ́ka sí yẹn, a lè rí ìhà àtàbí ẹ̀kọ́ tó yẹ kí onígbàgbọ́ nínú Kristi tó yẹ kó kọ́ nínú májẹ̀mú láéláé. Nǹkan kìíní tó kọ́kọ́ sọ, ó sọ ní pé káwa kó lè ní ìrètí. Ìyẹn ní ìrètí kí ni o? Ìrètí ìyè, ìyè tó wà nínú Kristi, tó wà nínú Kristi, ìrètí ìyè tó wà nínú Kristi. Ó ní pé káwa kó lè ní ìyè, ká lè ní ìrètí. Èkejì, ó ní wípé ó jẹ́ pé ó dàbí àpẹẹrẹ fún wa. Nítorí náà àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ṣe tó jẹ́ pé ó jẹ́ ìbínú fún Ọlọ́run. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé wọ́n ṣe tó jẹ́ pé ó mú ìdájọ́ wá fún wọn. Ó sọ wípé àwọn nǹkan yẹn a lè rí gẹ́gẹ́ bí àpẹẹrẹ ká má bàa ṣubú bí àwọn náà ṣe ṣubú. Nítorí náà ìwúlò májẹ̀mú láéláé fún onígbàgbọ́, gẹ́gẹ́ bí nǹkan tí Paul sọ, ó sọ eléyìí nínú kíni o, nínú Róòmù, nínú ẹ̀písẹ́lì ẹ̀ sí àwọn ará Róòmù. Ó sọ eléyìí nínú ẹ̀písẹ́lì ẹ̀ kínní sí àwọn ará Kọ́ríńtì, àti sọ nípa yẹn. Kò ń ṣèyẹn nìkan, Jésù Kristi náà sọ nípa májẹ̀mú láéláé, àwọn nǹkan tí wọ́n ń sọ, àwọn nǹkan tí a lè rí nínú májẹ̀mú láéláé yẹn nínú òfin Mósè. Ó sọ nípa àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ ńbẹ̀. Ẹ jẹ́ á lọ sínú ìwé Mátí orí 23, ìwé Mátí orí 23, Mátí orí 23 ẹsẹ̀ 23 náà. Ó sọ fún wa, ó ní pé ègbé ni fún yín ẹ̀yin akọ̀wé àti Farisí àgàbàgebè, nítorí tí ẹ̀yin ń gba ìdá mẹ́wàá míǹtì àti ánísè àti kúmínì, ẹ̀yin sì fi ọ̀ràn tí ó tóbi jù nínú òfin sílẹ̀. Jésù sọ nípa ọ̀ràn tó tóbi jù nínú òfin. Ìyẹn ni pé nǹkan tó ṣe pàtàkì jù nínú òfin tó jẹ́ pé ó yẹ kéèyàn kọ́ gẹ́gẹ́ bí ẹ̀kọ́, tó sì yẹ kéèyàn dì mú gẹ́gẹ́ bí téèyàn bá ń ka ohunkóhun tó ní í ṣe pẹ̀lú òfin Mósè. Òfin Mósè, àwọn nǹkan wo ló ṣe pàtàkì jù? Gẹ́gẹ́ bí Jésù ti sọ, ó sọ nípa àwọn nǹkan mẹ́ta tó ṣe pàtàkì jù. Ó sọ ní mo sọ náà nípa ilé nínú ẹ̀kọ́ kìíní. Ó sọ nípa ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Ó sọ nípa ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Ó sọ nípa ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Ó sọ wípé àwọn nǹkan yẹn ló ṣe pàtàkì jù. Nítorí náà tí a bá ń ka májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwọn nǹkan wo ló yẹ kí á tó yẹ kó Tó yẹ kó yá fi àkíyèsí sí, ó ní ìdájọ́. Ká mọ̀ wípé Ọlọ́run jẹ́ onídàájọ́ òdodo. Nínú májẹ̀mú láéláé láti rí wípé Ọlọ́run jẹ́ onídàájọ́ òdodo. Àwọn ọ̀pọ̀lọpọ̀ wà tó yẹ pé tí wọ́n bá rí ìdájọ́ Ọlọ́run nínú májẹ̀mú láéláé, wọ́n máa ń rò wípé bóyá Ọlọ́run tiẹ̀ jẹ́ ìkà ni. Rárá o, Ọlọ́run ń fi hàn ní wípé òun ń dájọ́, ó ń ṣèdájọ́ òdodo, ó sì ń ṣèdájọ́ ẹ̀ṣẹ̀. Nítorí náà onídàájọ́ òdodo lọ́lọ́run. Nǹkan tó fẹ́ ká mọ̀ nìyẹn nínú gbogbo àwọn ìtàn tó wà nínú májẹ̀mú láéláé àti àwọn òfin tó wà ní abẹ́ àkọsílẹ̀ Mósè. Èkejì tọ́lọ́run fẹ́ ká mọ̀, ó ní pé ó fẹ́ ká mọ̀ wípé aláàánú lòun, nítorí pé a rí wípé ó fi àánú rẹ̀ hàn náà nínú abẹ́ àwọn nǹkan tó ṣẹlẹ̀, àwọn oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ nǹkan tí Mósè kọ sílẹ̀, a rí àánú Ọlọ́run bẹ̀. Ìkẹta, ó ní pé ká mọ̀ wípé nípa ìgbàgbọ́ lèèyàn fi lè tọ̀ òun wá. Ara àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ nínú májẹ̀mú láéláé nìyẹn. Nítorí náà ẹni tó bá ń sọ wípé májẹ̀mú láéláé kò ní í ṣe pẹ̀lú onígbàgbọ́ ẹ̀, nítorí wípé kò tíì tọpinpin Bíbélì dáadáa láti lè mọ̀ wípé tá a bá pín dáadáa, kí ni àwọn nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ tá a bá ka májẹ̀mú láéláé. Nítorí pé ó ní díẹ̀ tọ́lọ́run sì fi gba àwọn tó ń ṣe àkójọpọ̀ Bíbélì láti fi májẹ̀mú láéláé síbẹ̀. Kì í ṣe wípé ká lè tẹ̀lé lẹ́sẹẹsẹ o, ṣùgbọ́n ó ní àwọn ẹ̀kọ́ tí a gbọ́dọ̀ kọ́ níbẹ̀. Paul pè wọ́n ní pé ká lè ní ìrètí. Ó tún sọ ní ẹ̀ẹ̀kejì wípé ó jẹ́ gẹ́gẹ́ bí àpẹẹrẹ. Jésù sọ wípé a lè rí pé ọ̀ràn tó ṣe pàtàkì jù ń bẹ̀ ó ní ìdájọ́, àánú àti ìgbàgbọ́. Nítorí náà ìyẹn ló yẹ kó a rí gẹ́gẹ́ bí ìhà tó yẹ kí a kọ sí májẹ̀mú láéláé gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan. A sọ wípé nínú májẹ̀mú láéláé irú ẹ̀kọ́ méjì ló wà lábẹ́ májẹ̀mú láéláé. Gbogbo ẹ̀kọ́ tó onígbàgbọ́ lè kọ́ lábẹ́ májẹ̀mú láéláé, irú ẹ̀kọ́ méjì wo ló wà ń bẹ̀ lábẹ́ májẹ̀mú láéláé? Èkínní ó ní àwọn ẹja pè ní àwọn ẹ̀kọ́ lábẹ́ májẹ̀mú láéláé. Àwọn ẹ̀kọ́ lábẹ́ májẹ̀mú láéláé. Irú àwọn ẹ̀kọ́ wo ló wà ń bẹ̀? Èkínní, ẹ̀kọ́ wà ń bẹ̀ tó ní í ṣe pẹ̀lú èròǹgbà Ọlọ́run. Ẹ̀kọ́ wà ń bẹ̀ tó ní í ṣe pẹ̀lú èròǹgbà Ọlọ́run. Ẹ̀kọ́ nípa èròǹgbà Ọlọ́run ìyẹn tàbí ìfẹ́ Ọlọ́run tàbí ìhùwàsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èkejì, ó ní àwọn ẹ̀kọ́ tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìsìn. Iṣẹ́ ìsìn. A lè rí méjèèjì lábẹ́ májẹ̀mú láéláé. Ṣe lábẹ́ májẹ̀mú láéláé yìí, ṣe mọ̀ pé mo tọ́ka sí nǹkan tí Paul sọ nípa ìrètí wípé àwọn nǹkan tá a kọ yẹn o, a kọ wọ́n sílẹ̀ kí àwa kó lè ní kíni o, ká lè ní ìrètí. Ìyẹn ni pé èròǹgbà Ọlọ́run wà fún gbogbo ènìyàn tó jẹ́ wípé tí ẹ̀mí Ọlọ́run tó bá ṣí wa lójú, a ó rí nínú májẹ̀mú láéláé. Pàápàá jùlọ àwọn tí wọ́n kọ ìwé májẹ̀mú tuntun, wọ́n ti tọ́ka sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan nínú májẹ̀mú láéláé láti fi ìdí ẹ̀ múlẹ̀ wípé ìrètí nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run ò ní kí Jésù Kristi wá kó kú fún ẹ̀ṣẹ̀ wa. Nítorí náà nínú májẹ̀mú láéláé a ó rí èròǹgbà Ọlọ́run, a ó rí àwọn ìhùwàsí náà, ìhùwàsí tí Ọlọ́run retí látọ̀dọ̀ ẹnikẹ́ni tó bá gbàgbọ́ nínú rẹ̀. Nítorí nínú ẹ̀ a lè rí àwọn ìwà tó jẹ́ wípé ó wà nínú òfin tó jẹ́ pé wọ́n fi gbà wọ́n níyànjú láti nǹkan tí wọ́n gbà wọ́n níyànjú láti ṣe, tó jẹ́ pé wọ́n tiẹ̀ sọ fún wọn gẹ́gẹ́ bí òfin pé wọ́n gbọ́dọ̀ ṣe nǹkan báyìí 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 báyìí. Àrírú ẹ̀ nínú májẹ̀mú láéláé. Nítorí náà a lè rí àwọn èròǹgbà Ọlọ́run, a lè rí àwọn ìhùwàsí. Ṣùgbọ́n nínú májẹ̀mú láéláé náà a rí àwọn nǹkan kan tá à ń pè ní iṣẹ́ ìsìn. Iṣẹ́ ìsìn yìí lábẹ́ nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní ceremonial law. Iṣẹ́ ìsìn òun náà wà lábẹ́ májẹ̀mú láéláé. Ṣe rí èyí tó jẹ́ iṣẹ́ ìsìn yìí, èyí tó jẹ́ iṣẹ́ ìsìn yìí, a fi ṣàlàyé tàbí a fi pòwe nǹkan tó jẹ́ wípé ó jẹ́ èròǹgbà Ọlọ́run ni.
Nǹkan tó jẹ́ èròǹgbà Ọlọ́run. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ méjì. Àpẹẹrẹ kìíní òun ni pé ẹ já wo tẹ́ḿpìlì. Tẹ́ḿpìlì yìí, oríṣiríṣi ìlànà iṣẹ́ ìsìn tó ní í ṣe pẹ̀lú tẹ́ḿpìlì ni Mósè kọ sílẹ̀ nínú àwọn ìwé rẹ̀. Tó sì jẹ́ wípé tá a bá wo májẹ̀mú tuntun, Jésù Kristi sọ wípé ó ní tẹ́ḿpìlì yìí o, ó ní wípé ẹ wó lulẹ̀, ó ní ní ọjọ́ kẹta wípé èmi ó sì gbé dìde. Ṣùgbọ́n Bíbélì sọ fún wa wípé ó ń sọ nípa tẹ́ḿpìlì àgọ́ ara rẹ̀, kò ń ṣe tẹ́ḿpìlì tá a lè fojú rí. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan ni Ọlọ́run ní lọ́kàn, ṣùgbọ́n tó jẹ́ pé bí òwe bí òwe ni Mósè fi sọ nípa rẹ̀ gẹ́gẹ́ bí àwọn iṣẹ́ ìsìn. Òmíràn ò ní àpáta tó Bíbélì sọ nípa àpáta tí omi jáde lára rẹ̀. Ta ni àpáta yẹn? Kí ni àpáta yẹn ń tọ́ka sí? Jésù Kristi. Mánà tó ń jábọ́ látojú ọ̀run, Jésù Kristi sọ fún wọn, Jésù Kristi sọ wípé òun ni mánà yẹn. Nítorí náà oríṣiríṣi àwọn nǹkan tó jẹ́ wípé ó wà nínú májẹ̀mú láéláé lábẹ́ nǹkan tí Mósè kọ sílẹ̀ ló jẹ́ wípé bí òwe bí òwe lọ́lọ́run ń lò ó láti sọ nípa nǹkan tó ń ní lọ́kàn tó jẹ́ èròǹgbà ohun gangan èyí tó ṣẹlẹ̀ tí ó wá sí ìmúṣẹ nínú Jésù Kristi. Nítorí náà Ọlọ́run ti sọ fún wọn nípa ikú àtàjíǹde Kristi ní oríṣiríṣi ọ̀nà. Fún àpẹẹrẹ, nípa ẹbọ náà, nípa àwọn ètùtù tí Mósè pa láṣẹ fún wọn láti máa ṣe. Nípa bẹ́ẹ̀ Ọlọ́run ti sọ fún wọn nípa nǹkan tó yóò ṣẹlẹ̀ àti bí ọ̀nà tó jẹ́ wípé òun ó fi dárí ẹ̀ṣẹ̀ jì àwọn ènìyàn. Nítorí náà àwọn nǹkan tó jẹ́ iṣẹ́ ìsìn yìí kò ń ṣe àwọn nǹkan tí a ní ojúṣe láti ṣe. Kò ń ṣe àwọn nǹkan tí a ní ojúṣe láti ṣe, nítorí pé wọ́n jẹ́ nǹkan tó jẹ́ bí òjìji, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ bí nǹkan tá a fi pòwe, wọ́n jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan tá a fi sọ̀rọ̀ ṣáájú nípa nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú èyí tó ti wá sí ìmúṣẹ nínú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tí Jésù fi sọ nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 17. Ó ní pé ọmọ ènìyàn, ó ní pé òun ò wá láti pa òfin run, ó ní ṣùgbọ́n láti mú un ṣẹ. Ìyẹn ni wípé àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó wà nínú òfin Mósè tó jẹ́ pé a ti kọ sílẹ̀, tá a ti sọ tẹ́lẹ̀ níbẹ̀, ṣùgbọ́n tó jẹ́ wípé wọ́n nílò ìmúṣẹ, nítorí wípé bí ìgbà téèyàn bá sọ̀rọ̀ ṣáájú, tó bí ìgbà téèyàn bá sọ̀rọ̀ sọ tẹ́lẹ̀, bí ìgbà téèyàn bá fi nǹkan kan ṣàpèjúwe ni, tó wá jẹ́ wípé èyí tó jẹ́ òtítọ́ nǹkan yẹn gangan tó jẹ́ pé ó sì nílò láti wá sí ìmúṣẹ. Ó wá ń sọ wípé òtítọ́ nǹkan tá a ti sọ ṣáájú lábẹ́ òfin Mósè yẹn, òun gangan ni ìdí ẹ̀ tó ń fi wá kó ń lè jẹ́ ìmúṣẹ àwọn nǹkan yẹn. Nítorí náà nǹkan tí Jésù ń sọ kò ń ṣe wípé èmi náà wá láti máa tẹ̀lé àwọn òfin Mósè lẹ́sẹẹsẹ, nítorí pé Jésù ò ṣe bẹ́ẹ̀. Àwa náà mọ̀ tá a bá ka ìtàn, àwọn ìtàn tó ní í ṣe pẹ̀lú Jésù, ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni Jésù àtàwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni wọ́n lu àwọn òfin tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ìsìn àwọn Júù èyí tí Mósè fún wọn. Ìdí ẹ̀ nìyẹn ló la fi mọ̀ wípé nígbà tó sọ pé òun wá láti mú òfin ṣẹ, kì í ṣe pé ó sọ pé òun wá láti tẹ̀lé òfin lẹ́kọ̀ọ̀kan, ṣùgbọ́n ó wá láti jẹ́ ìmúṣẹ àwọn nǹkan tí a ti sọ bí òwe bí òwe tá a ti fi ṣàpẹẹrẹ nípa èyí tó jẹ́ èròǹgbà Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ fún wa nínú ìwé Jòhánù orí 1, ó ní wípé nípa Mósè ni òfin ti wá, ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ àti òtítọ́ ó ti pasẹ̀ Jésù Kristi wá. Ìyẹn ni wípé òtítọ́ tó wà nínú àwọn nǹkan tí Mósè kọ sílẹ̀, òtítọ́ tó wà lọ́kàn Ọlọ́run tí Mósè ń gbìyànjú láti sọ fún àwọn ènìyàn nípa ta ni òtítọ́ yẹn fi wá sí ìmúṣẹ o, nípa Jésù Kristi. Nǹkan tó ń sọ fún wa nìyẹn. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú ní ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 0903750.
2801, 09037502801. Tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.